Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa nílé lóko lọ́nà lẹ́yìn odi. Mo kí yín wípé ẹ káàárọ̀, ẹ káàsán, hey, etí tẹ́ fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ wá ní ohun gbèsàn bí òṣìṣẹ́ bí ọmọ. Ọmọ Yorùbá, ṣé rí? Èmi mọ̀ pé jẹ́jẹ́ ni wàhálà máa ń wà tí àwọn èèyàn kan máa ń nàgà mọ́ ṣòro. Bẹ́ẹ̀ ni o, ṣé rí? Àjàkáyé ti wá nàgà báyìí, ó ti nàgà mú ṣòro. Bẹ́ẹ̀ ni, Àjàkáyé ti nàgà mú ṣòro torí lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti di woro sí woro. Wọ́n ti ń ṣanwọ́ ní ọ̀rọ̀ bàbá tó túmọ̀ sí pé látàrí ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ ìbákùgbé èyí tó sọ sí bàbá wa olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ṣé kò jẹ́ kí ẹ̀yin èèyàn yìí mọ̀ wípé ẹni bá fọwọ́ kan mọ́ Adéyẹmọ, gbogbo ìlú ló fọwọ́ kàn? Ṣé ẹ kò yẹ kẹ́ mọ̀ pé ẹni bá sọ̀rọ̀ sí olóyè Sunday Igboho, gbogbo ìlú òun ló fọwọ́ kàn? Gbogbo wọn dẹ̀kẹ̀ la máa dìde, gbogbo wa la máa dìde láti bọ́ ń tàn wí àti ẹ̀fẹ́ mọ regardless status tó ní. Kódà ohun tó fi lè mú kí ọba ilẹ̀ Yorùbá gan tó sọ̀rọ̀ sí ọmọ Adéyẹmọ, kódà bàbá gan àkọlé sọ pé bàbá náwó mú ṣòro ni. Nítorí kí á lọ́ dìde tí bàbá wa láàfin gan, àmọ́ àti wàá sọ pé ìwọ ọba Àjàkáyé, àà, kò gbẹ́nu ẹ, kò gbẹ́nu ẹ, kò gbẹ́nu ẹ, kò kéré. Bẹ́ẹ̀ ni ó kéré, tá a bá máa sòótọ́ ó kéré. Nítorí wípé ohun tó bá fi lè mú kí èèrà rìn ọmọ Adéyẹmọ, ṣé ẹ mọ̀ pé òmìnira ilẹ̀ Yorùbá ni èèrà rìn? Ìdí nìyí tó fi jẹ́ wípé bàbá lẹ́kìtì gan mú kó. Bẹ́ẹ̀ ni, bàbá lẹ́kìtì wọ́n mú kó, wọ́n mú kó Àjàkáyé wòtòwòtò. Òun nìkan kan bẹ́ẹ̀ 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 lọ. Nítorí Yorùbá sọ pé wádìí ohun gbogbo dájúdájú náà kó o tó di èyí tó ṣe ti òtítọ́ mú. Ṣé ẹ rí, Àjàkáyé, o ò wádìí ohun gbogbo dájú, o kò déédéé nawọ́ mú ṣòro ni. Ṣé o ò mọ̀ wípé àwọn tó ń bẹ lẹ́yìn ọmọ Adéyẹmọ kọjá díẹ̀? Torí ó lanu gbàgásì, òun bú bàbá wa Professor Banji Akíntóyè, òun bú bàbá wa olóyè Sunday Ìgbòho Òòṣà. Èyí ló wá bínú gan tí bàbá wa lẹ́kìtì fi ní má wọ́rì, ó ti nawọ́ mú ṣòro, ó nawọ́ mọ́rọ̀ lọ́wọ́ bàbá lẹ́kìtì. Ṣe rí ohun tí bàbá sọ sí, ohun tí bàbá sọ sí tó bá jẹ́ ni tó ronú kan ni, ó jẹ́ kó lọ pokùnso ni. Nítorí wípé òun gan ní ọkàn rẹ̀ á ti mọ̀ pé ǹjẹ́ mi ò ti nawọ́ mú ṣòro báyìí? Ta ni mo ṣẹ̀ tí àwọn aráabí ṣe dìde tó tó yìí? Kódà wọ́n kí pọ̀nrípọ̀nrí ẹ̀ fún. Àṣé lóòótọ́ ni wípé o ò kọjá yẹ lọ mú sítórì ẹ̀ jáde. Tó o bá kọjá yẹ, wọ́n máa mú biography ẹ̀ jáde. Ẹ wo, bàbá lẹ́kìtì mú biography Àjàkáyé, wọ́n mú jáde. Ṣé rí ara wọn mú àlè Yorùbá tó jẹ́ wípé ìwà òṣì yóò ní fi wọ́n sílẹ̀. Mo mọ̀ nǹkan tó ń ṣe yín. Ṣé torí pé pàkúté tẹ́ ẹ dẹ fàparò àgìlìtì ló mú? Tó túmọ̀ sí pé páńpẹ́ tẹ́ ẹ dẹ fọ́mọ Adéyẹmọ tẹ́ ẹ rò pé yóò mú bàbá, níṣe bàbá tààtù ni o. Mo mọ̀ bẹ́ẹ̀. Torí ẹ̀ ló ṣe wá jẹ́ kó jáde kó máa sọ pé ọmọ Adéyẹmọ wípé kò kì í ṣe original, wípé fake ni, wípé ó ń lo Yorùbá Nation fi máa gba owó ni. Àní èmi ti mọ̀ pé kò sí bá a ṣe lè ṣe bòlò tí ò ní rùn gbẹ́. Òwe Yorùbá tó sọ pé ká gúnyán ní odó, ká sọbẹ̀ nínú ìlàsà, wọ́n ní ẹni máa yin ni á yin ni, ẹni máa yó á yó, ẹni tí ò sì tún ní yó náà kò ní yó. Òun lọ̀rọ̀ bàbá yìí. Ṣé ẹ wá rí débi pé o wá ba débi pé o tún wọn ìpè fún bàbá. Àjàkáyé máa ń gbàgbé pé ó níyàwó èyí tó wà ní Amẹ́ríkà, ìyẹn Florence fún mi. Aya Àjàkáyé, ṣé o mọ̀ wípé gbogbo wa náà la mọ̀ pé irúkirú ọbẹ̀ wọ ni, tó túmọ̀ sí wípé dìgbòlugi làwọn náà. Ṣé ká sọ pé torí pé ẹ ò rí ọ̀rọ̀ sọ mọ́, ṣé òun ló wà fà á tẹ́ ẹ fi wá padà wá sọ kọ̀tọ̀kọ̀tọ̀? Ṣé ẹ rí, ẹ má jẹ́ ń tàn yín, kò sí irú èpè tẹ́ ẹ lè ṣẹ́ fún ọmọ Adéyẹmọ kò lè mú. Torí ìran ọmọ Yorùbá, ká sọ pé majority wa a gbàgbọ́, a nígbàgbọ́ nínú Sunday Adéyẹmọ wípé òun ni yóò gbà wá kúrò lóko ẹrú. Nítorí kò ń ṣe ọdún kan, kò ń ṣe méjì, kò ń ṣàná, kò ń ṣe ní láti wà lóko ẹrú tí kankan nínú yín báyìí tẹ́ ò dẹ̀ rọ́rọ̀ sọ. Ṣèbí ìlú bámúbámú ni ọ̀pọ̀lọpọ̀ yín lù, ìlú bámúbámú ni. Àwa gàgà wá rí èèyàn tó máa dìde fáwa mẹ̀kúnnù, ṣó jẹ́ kẹ́ ẹ kọjá àyè yín?
Ẹ wá ṣe tán, ẹ wá ń bu, ẹ ń gbé ṣépè. Ẹ wò ó, ẹ jẹ́ lọ tọwọ́ ọmọ yín baṣọ. Nítorí tẹ́ ẹ bá máa wọ ọmọ Adéyẹmọ dáadáa, kò ṣe kínní nítorí owó, kò torí owó dìde fún òmìnira ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ẹ má gbàgbé pé àwọn kan àrí ìgbọ́dọ̀ wí kú mú bá lé àwọn kan tá a mọ̀ tá a fẹ́ dárúkọ, tí wọ́n padà jókòó torí 20 million tó ta ọjọ́ ọ̀la, tó ta ilẹ̀ Yorùbá. Ṣé mọ̀ pé ọmọ Adéyẹmọ ò ṣerú ẹ̀? Bẹ́ẹ̀ ni bákan náà kò dẹ̀ ṣe nítorí ipò. Bẹ́ẹ̀ kò ṣe nítorí ipò. Torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ọba Àjàkáyé, mo mọ̀ pé àwọn wèrè míì nínú yín tẹ́ ẹ ro irú èrò tọ́ba Àjàkáyé ń ròyìn wípé ọmọ Adéyẹmọ ò ṣọ̀ríjínà, torí owó ló ṣe ṣe, torí ipò ló ṣe ṣe, tẹ ó gbowó kan lọ́wọ́ wọn ni. Ẹ wo, ẹ má jẹ́ ń tàn yín. Nígbà tí Olúbàbù sọ pé wádìí ohun gbogbo dájú, tó bá jẹ́ pé torí owó á ti gba tó máa gbà tán á ti lọ, ṣé kò lọ opportunity ni? Ẹ̀yin náà ronú náà, èèyàn fi ilé ẹ̀, ó máa pàdánù àwọn nǹkan kan, ó pàdánù ohun ilé, ó pàdánù ẹbí. Ẹ̀yin kẹ̀dẹ̀rẹ̀ lẹ́lẹ̀ dí mọ́ Amẹ́ríkà lẹ́ẹ̀rí kankan ṣe, àfi kẹ́ tí wàá máa bọ̀. So òun wá bá débi wípé Àjàkáyé wá bẹ̀rẹ̀ sí ní gbé bàbá ṣépè, ó ń gbé bàbá wa lóyè Sunday Ìgbòho ṣépè. Ó ga o, wẹ́ẹ́ ìtàn wà ń bẹ̀ fún ẹ náà torí amọ̀rúkú tó pa bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ má gbàgbé pé gbogbo èpè tó ṣẹ́, bá irọ́ ọkọ ẹ ló ṣe kí ni ló ń ṣe é lẹ̀ fún ọmọ ẹ náà, ṣe kí ni àjẹ́ nínú ẹ̀. Bẹ́ẹ̀ ni ìran ọkọ ẹ ló ń ṣe é lẹ̀ fún, ẹ ò ṣe é lẹ̀ fún ọmọ Adéyẹmọ, bákan náà ò ṣe é lẹ̀ fún bàbá wa Professor Banji Akíntóyè. Dẹ̀ má gbàgbé àmọ́ bí bàbá ẹ ṣe kú o. Má gbàgbé pé a mọ̀ pé ọkọ̀ ló pa bàbá rẹ ní Ìlárá-Bọ́ọ̀kì, gbogbo wa la mọ̀. Ṣé torí pé a ò fẹ́ mú story ẹ wá, ṣùgbọ́n well, no problem. Orí tó bá máa jẹ̀kú lọ́rọ̀ ẹ, kódà kó wà ní helicopter àjẹ́. Ẹ wo ọmọ Yorùbá, ẹja ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́n tí àwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan bẹ̀bẹ̀, ó ní àbábá lẹ́kìtì, ẹ dákun, ẹ wo, ẹ fi wọ́n sílẹ̀ kí Ọlọ́run kó ṣe ìdájọ́ àwọn ẹni bí. Olóyè Sunday Igboho fi ọ̀rọ̀ ìran rẹ sọ́kàn, tó túmọ̀ sí pé ìran àwọn Yorùbá, bàbá wọn ní kẹ́ fi sọ́kàn láti gbà wá lọ́wọ́ Fúlàní tó ń pa wá yìí. Bẹ́ẹ̀ ni o, ṣùgbọ́n ibi ni wọ́n fi ń san fún yín. Ọlọ́run nìkan ló lè san fún yín o. Àti bàbá wa Professor Banji Akíntóyè tí Ọlọ́run gbé kalẹ̀ láti jẹ́ kí àwa ọmọ Oòduà mọ òótọ́. Now, a dẹ̀ tí wàá mọ òótọ́ báyìí, òótọ́ gbọ́dọ̀ sọ wá dòmìnira ni. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ bá wa bó ẹ bó ẹ bó kó lọ fáfà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. La fi ń sọ pé a máa bẹ ọ̀ bí ẹni bẹṣu àtẹ́lẹsẹ̀ yóò má bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láò ní dé, òun máa láò ní dé bá, ó dàbọ̀.